Ọ̀gá ni ó sọ ọmọ yìí rà bí Ọlọ́run.
Ọ̀gá ni ó sọ ọmọ yìí rà bí Ọlọ́run.
Ọ̀gá ni ó sọ ọmọ yìí rà bí Ọlọ́run.
Mọ́sọ̀mọ́ yìí lẹ́rù ayé abẹ́lẹ́rù gbẹ́rù.
Mọ́sọ̀mọ́ yìí lẹ́rù ayé abẹ́lẹ́rù gbẹ́rù.
Mo fi lé rẹ̀.
Ṣèbẹ́yìn náà mọ̀ pé òní ló pé ọjọ́ keje tọ́lọ́ ń bùn ìdílé Lateef Adédìméjì àti Adébímpé Oyèbádé, eyín tí gbogbo wa mọ̀ sí Ọmọbímpé, lọ́lọ́run bùn wọn níbẹ̀ta. Kó tóó di pa máa sọ ohun tó ṣẹlẹ̀ níbi ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ níbi ìkómọjáde, eyín ìsọmọlórúkọ. Ẹ lọ sábàlá àríwísí, ẹ bá wa tẹ congratulation Adébímpé and Lateef Adédìméjì, congratulation Adébímpé and Lateef Adédìméjì. Ẹ̀yin èèyàn mi nílé, ẹ̀yin olólùfẹ́ Adébímpé, ẹ̀yin olólùfẹ́ Lateef, mo fẹ́ àjọṣe nǹkan kan sí abala àríwísí. Mo fẹ́ kẹ́ ẹ bá ń fáwọn ọmọ náà lórúkọ tó rẹwà, tó dùn ún gbọ́ létí, tí àwọn ìbẹ́ta lè máa jẹ́ èèyàn lórílẹ̀ Yorùbá. Orúkọ Yorùbá mẹ́ta tẹ́ ẹ mọ̀ pé àwọn ẹ̀ta òkú máa ń jẹ́. Ẹ̀yin náà mọ̀ pé ó lóko tí Yorùbá yà fún ìbejì, ó lóko tí Yorùbá yà oríṣiríṣi. Ẹ bá ń fún wọn ní orúkọ ìbẹ́ta mẹ́ta èèyàn sí abala àríwísí ká tó wá máa bẹ́tò lọ pé kí làwọn àáfàá sàwọn ọmọ, kí lorúkọ mùsùlùmí wọn, kí lorúkọ Kìrìsìtẹ́nì wọn. Ṣùgbọ́n tí mo fẹ́ ká ṣe ni pé ẹ bá ń fún wọn lórúkọ Yorùbá tó dùn ún gbọ́ létí mẹ́ta sábàlá àríwísí. Kẹ́ ẹ wá máa ṣíà fídíò yìí, kẹ́ ẹ máa ṣíà ẹ̀ káwọn ènìyàn mọ̀ pé ìkómọjáde ti bẹ̀rẹ̀ lónìí ọjọ́ keje, torí pé bí ọ̀sẹ̀ kan ni wọ́n ó fi ṣe ìkómọjáde náà. Ẹ̀yin náà dẹ́ mọ̀ pé tí Ọlọ́run bá ṣoore fún, ó yẹ kó dúpẹ́, kó sì fi ẹ̀mí ìmoore hàn pọ́lọ́run ṣoore fóun. Ẹni ó bá sì boore yọ̀ náà ńkọ́, ire tiẹ̀ náà yóò tẹ̀ ẹ́ lọ́wọ́. Lónìí báyìí, àwọn aláàfáà ti péjọ láti ṣe ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ tí jẹ́ pé láti fún àwọn ọmọ náà lórúkọ. Ẹ̀yin náà mọ̀ pé níbi ìkómọjáde, ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ ni pé láti fáwọn ọmọ náà lórúkọ. Ìbẹ́ta wá ni wọ́n, ṣùgbọ́n orúkọ àwọn ọmọ, kí ló kọ àwọn ọmọ? Tó pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀sẹ̀ kan gbáko ni wẹ̀jẹwẹ̀mu ò fi máa lọ nínú ìdílé Lateef Adédìméjì àti Adébímpé Oyèbádé. Gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkàn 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 ni wọ́n pé síbi ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ yìí, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn. Tó bá ti wá dọ̀la, èyí tó jẹ́ ọjọ́ kẹjọ, àwọn ìdílé ìgbàgbọ́, èyí àwọn ìdílé Adébímpé Oyèbádé, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé ìdílé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ló ti wá, àwọn náà ó ṣe tiwọn. Ó ní ní tàwọn alálàáfáà, èyí lọ́jọ́ keje. Ẹ̀yin náà mọ̀ pé nínú ẹ̀sìn mùsùlùmí, ọjọ́ keje ni wọ́n máa ń ṣe ìgbókọ ọmọ jáde. Tó bá ti wá dọjọ́ kẹjọ, èyí lọ́la, àwọn ìdílé Adébímpé náà ó péjú, àwọn náà ó ṣe tiwọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ó ṣeé ṣe káwọn ọmọ náà gba orúkọ látọ̀dọ̀ grandpa wọn, èyí tó jẹ́ mọ̀mọ́ Lateef Adédìméjì. Orúkọ mùsùlùmí ni wọ́n ó sì fún wọn. Ó sì ṣeé ṣe kí wọ́n tún gbórúkọ látọ̀dọ̀ grandma wọn, èyí tó jẹ́ ẹni tó bí ìyàwó tó jẹ́ mọ̀mọ́ Adébímpé Oyèbádé. Ẹ̀yin náà mọ̀ pé màmá náà ó fáwọn ọmọ náà lórúkọ láti lè jẹ́ pé orúkọ táwọn ọmọ pè wọ́n. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ìdílé onígbàgbọ́ làwọn ti wá, tí túmọ̀ sí pé ó ṣeé ṣe kó jẹ́ pé orúkọ Christian ni wọ́n ó fáwọn ọmọ náà. Ṣùgbọ́n báyìí, àwa tí mọ orúkọ táwọn ọmọ náà ń jẹ́. Ó ṣeé ṣe tí wọ́n bá ti parí ètò lónìí, torí ètò sì ń lọ lọ́wọ́ láti bíi ọ̀sán lètò náà ti ń lọ láti ṣe ìgbókọ ọmọ jáde. Ṣùgbọ́n a kàn wá ká wá fún yín pé bó ṣe ń lọ, pé ẹ máa subscribe sórí YouTube channel yìí bí bá ṣe ń lọ nídìílé Adébímpé Oyèbádé àti ìdílé Lateef Adédìméjì. Àní jẹ́ tí yín ó di, torí pé àwa gan wà ń bí fún wọn, abẹ́ bá wọn yọ̀, ká bá wọn dúpẹ́ lórí oore tọ́lọ́run ṣe fún wọn ni. Oore yìí gbogbo wa lọ́lọ́run jọ ṣe fún. Ẹ̀yin náà mọ̀ pé gbajúgbajà wa ni wọ́n tó jẹ́ Yorùbá.
Tí gbogbo wa sì ń bá wọn dúpẹ́. Ẹ wá má gbàgbé o. Mo sọ fún yín, mo sọ pé ẹni tó bá bóni rẹ̀ yọ̀ rẹ̀ tiẹ̀ náà ó tẹ̀ lọ́wọ́. Ẹ share fídíò yìí. Tó bá ti dọ̀la, ọ̀la gangan ni gbogbo àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ wa pátápátá ni wọ́n wàá péjọ sí ilé wọn láti ṣe wẹ̀jẹwẹ̀mu gan-an, láti dáná, láti kó ọmọ jáde gan-an tí ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún di lọlé tẹ́lẹ̀ ń gò wá ṣẹlẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé nínú àwọn òṣèré orí ìtàgé kọ̀ọ̀kan tó ti lọ kí, Mercy Aigbe ti lọ kí, Jídé Awóbọ́nà, gbogbo àwọn òṣèré kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Kódà lónìí, Jídé Awóbọ́nà ó wà ń bi ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ táwọn àáfàá ti jókòó tí wọ́n ti sọ àwọn ọmọ náà lórúkọ. Òun náà wà ń bẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé ó súnmọ́ Adébímpé Oyèbádé, ó súnmọ́ dáadáa tí wọ́n pè ní múra sí múra sí. Àwọn òṣèré orí ìtàgé kọ̀ọ̀kan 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 náà wà ń bẹ̀ tí wọ́n súnmọ́ ìyàwó tí wọ́n sì súnmọ́ ọkọ. Ṣùgbọ́n ọ̀la gangan ni dìmídìmí. Mo fi sọ pé ẹ subscribe sórí YouTube channel yìí, ẹ tẹ congratulation Adébímpé Oyèbádé, ẹ tẹ congratulation. Tó bá ti wá dọ̀la, bó bá ṣe ń lọ lájẹ̀kẹ́ mọ̀ mọ̀ báyìí, àwa tí mọ orúkọ àwọn ọmọ. Ó ṣeé ṣe tí family gangan tí wọ́n bá ti sọ bí ó ṣe ń lọ nípa pé, torí pé gbogbo wa náà la ti ń wò pé kí lorúkọ àwọn ọmọ wa ń jẹ́. Ṣe mọ̀ pé family gangan ni ó kọ ọkọ orúkọ àwọn ọmọ fáwọn alálàáfà. A jọ mọ̀ pé kí lorúkọ àwọn ọmọ wa ń jẹ́, èèyàn tó jẹ́ mùsùlùmí. Ǹjẹ́ ní àwọn family ìyàwó náà, ǹjẹ́ láwọn náà ó fún wọn lórúkọ Kìrìsìtẹ́nì? Àmọ́ wò. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má gbàgbé, ẹ lọ sí abala àríwísí bí mo ṣe ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ congratulation Adébímpé and Lateef Adédìméjì, congratulation Adébímpé and Lateef Adédìméjì. Ẹ sì má gbàgbé, kí lẹ̀yin lérò pé orúkọ àwọn ọmọ wa lè jẹ́? Ẹ jẹ́ àjọ máa suggest èèyàn sínú abala àríwísí. Ẹ bá ń fún àwọn ọmọ yìí lórúkọ Yorùbá tó dùn mẹ́ta, Yorùbá, orúkọ Yorùbá tó dùn mẹ́ta, orúkọ Yorùbá tó dùn mẹ́ta ní kẹ́ ẹ fi síbẹ̀. Bí ètò náà ṣe ń lọ lónìí, bí ó tún ṣe ti máa lọ lọ́la, a ní jẹ́ kí etí yín ó di sí i. Bí ètò náà bá ṣe ń lọ lọ́la, á jẹ́ kẹ́ ẹ máa bùn yín gbọ́. Ẹ má gbàgbé tí mo ní kẹ́ ẹ ṣe. Ẹ bá ń fún ọ lórúkọ, orúkọ tó rẹwà, orúkọ tó dùn ún gbọ́ létí, tó jẹ́ orúkọ Yorùbá làwa ń sọ ń bí orúkọ Yorùbá. Ìfẹ́ orúkọ onígbàgbọ́, ìsìnfẹ́ orúkọ mùsùlùmí. Ẹ bá ń fẹ́ fún wọn ní orúkọ Yorùbá àti ẹ̀ta òkò ọmọ tó bá jẹ́ mẹ́ta tí wọ́n lè máa jẹ́, tí ó dùn dáadáa, tó dùn dáadáa, tó dùn ún gbọ́ létí. Àwọn mùsùlùmí náà wọ́n sọ ọkọ, àwọn Kìrìsìtẹ́nì wọ́n sọ ọkọ. Ẹ jẹ́ káwa náà ká fún wọn lórúkọ Yorùbá tó dùn ún gbọ́ létí. Tó bá ti dọ̀la, èyí tún máa já yín sí bó bá ṣe ń lọ.